Kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí wa nílé lóko níbikíbi tá a bá wà. A kú dédé àsìkò yìí. A dẹ̀ kú bó ṣe ń lọ. Lórí ọ̀rọ̀ ààbò, èyí tó ṣe number one priority, èyí tó ṣe number one kókó jù ní ohun gbogbo, ní ohun gbogbo, ààbò òun ló ṣe kókó jù. Téèyàn bá ní ààbò tí ò tiẹ̀ síná, tí ò síná, ṣèbí wàá wà níwájú ìta ilé ẹ̀, wàá jókòó síbẹ̀ lálàáfíà. Tí ò sí ààbò nínú ìlú, ìlú á dahoro. Òun ni Nàìjíríà fi dà bó ṣe dà. Ẹ̀yin tẹ́ wò mí ní àná nígbà tí mo wà lórí live, ẹ ráwọn fídíò tí mo play. Mi ò fojú gánní police for the how many days tí mo lò nínú ibi tí mo wà. Inú igbó la wà tí wọ́n lọ ṣe park sínú igbó. Mi ò fojú kan ọlọ́pàá. Kò sí, wọn ò ní experience pé wọ́n jíyàn gbé. Ẹ wo nǹkan tí ìlú dà. Ẹ wo àwọn ọmọ school tí wọ́n lọ jí kó. Kì í ṣe ẹyọ̀kan, kì í ṣe méjì, kì í ṣe ọmọ mẹ́ta, kì í ṣe ọmọ mẹ́rin, kì í ṣe ọmọ márùn-ún, kì í ṣe. Ẹ wo iye àwọn èèyàn tó ń kó, àwọn principal school pẹ̀lú àwọn ọmọ ìkókó, òun làwọn ajínigbé lọ jí gbé ní ìlú tó lọ́ba tó níjòyè. Kí la ti fẹ́, irú odó wo la fẹ́ da ọ̀rúnlá eléyìí sí? Ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin ènìyàn wa, update la fẹ́ mú wá fún yín. Àwọn ọlọ́dẹ local vigilante, wọ́n ní encounter pẹ̀lú àwọn ajínigbé níbi tí wọ́n ti lọ ń wá àwọn tí wọ́n jí gbé lọ o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Governor Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. Kí ni Governor Ṣèyí Mákindé wí? Ẹ ní kú, èmi náà ò ní kú, ẹ̀yin náà ẹ farabalẹ̀ wá nǹkan fìdílé ni. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Governor Ṣèyí Mákindé sọ lórí ọ̀rọ̀ ààbò. A ti ń pariwo. Ẹ mójútó ilẹ̀ Yorùbá, ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ kọ̀. Ẹ mójútó ilẹ̀ Yorùbá, ẹ̀yin governor wọ̀nyí, ẹ kọ̀. Ẹ jọ̀ọ́, àwọn ìbéèrè tí èmi wá ń béèrè nígbà táwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀, tí wọ́n fi jí òbítíbitì àìmọye àwọn ènìyàn kó láì kí ń ṣọmọ eku, báwo ná ṣe kó wọn, ibo ná kó wọn gbà? Àwọn Àmọ̀tẹ́kùn ńkọ́? Àwọn agro rangers ìlú Ọ̀yọ́ ńkọ́? Ibo làwọn civil defence Ọ̀yọ́ State wà? Ibo làwọn military Ọ̀yọ́ State wà? Ibo làwọn ọlọ́pàá, gbogbo àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò ilẹ̀ Ọ̀yọ́ State? Ẹ jọ̀ọ́, ibo ni wọ́n wà nígbà, ibo ná kó wọn gbà tí kò sí gánnáyà fíjìn àbí kẹ́lẹ́ tí ń sọ tí ò sẹ́nìkan tó fojú gánní wọn tí wọ́n fi kó wọn lọ tán dẹ̀ jẹ́ lọ? Ẹni tó sáṣọ sórí okùn tá atẹ́gùn gbé lọ, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má jáfira o, àbí ẹni tó kó tiẹ̀ sínú ilé. Eléyìí tó ń bọ̀, eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, kò sí ọ̀nà táwọn Fúlàní ò tíì dán wa wò, wọ́n ti gbé wa wò, wọ́n ti mú omi tá a mọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn local vigilante sọ.
Ní mu lẹ́yìn mọ́tò ni mo ti gbọ́dọ̀ á ní kí wọ́n gé gbogbo èèyàn mú mi. Omi tá a mu tán náà la kíkì mọ́sìnì gbogbo wa. Àti ìrìn láti bí sí ibi yẹn sólà sálẹ̀ wọn. Ìbọn dáhùn. Àwọn ọkọ̀ fi mọ́sìnì lé àkọ́kọ́ họ náà. Bàtà yá àwọn sójà àtàwọn ọdẹ náà wá padà. Wọ́n wá tó jọ yin ìbọn gidi. Ìbọn gidi. Láti bọ́tà ni wọ́n báyìí. Ẹ wo kí ni ọjọ́ lábòlẹ̀ ẹrú àwọn Fúlàní tí wọ́n kó lọ. Gbogbo ẹ̀ báyìí la rí. Wọ́n bẹ́ ìbọn tí bẹ́ẹ̀ ní ọ sójà tí mo gbé lẹ́yìn bá láwọn padà. Ó ní èyí tí máa ń yín nǹkan yẹn, ó ní èhè ní máa ń yín. Ó ní gbúùmù, ó ní nǹkan mú ìbọn kan ní, ó ní kèsì ẹyọ kan ní máa ń jáde.
BKA, BKA ló
Ó ní èhè náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ní bọ́n ti rí. Wọ́n ní kèsì àwọn
Fúlàní.
Àwọn bandit wọn náà Boko Haram. Pé àwọn Boko Haram, àwọn bandit ò lè ní.
Instrument yẹn.
Àmọ́ yin ìbọn gidi ní orí orí ló kó adé lílẹ̀ lórí báyìí. Kódà ó ti bẹ́ẹ̀ nìkan lápá àti kan báyìí. Wọ́n ń gbàdá lọ́dọ̀ ara láti sàkàbí ìjọba ẹ̀. Bàtà bẹ́ẹ̀ dé. Bẹ́ẹ̀ nínú àwọn ọdẹ, àwọn ọdẹ kẹ́kẹ́ tí ìdìbò bọ́ lọ́wọ́. Àwọn ọdẹ kan bẹ́nu gbó báyìí.
Báwo wá ni báyìí?
Àwọn ọmọdé ké sálọ dáhùn gbóhùn àti rí aṣọ sùkúù ya ọta.
A rí ṣòkòtò ọmọ kékeré kan tó ti yàgbẹ́ tó ti yọ sọnù. Gbogbo ẹ̀ la rí.
Ẹ̀yin ènìyàn, ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ? Mo lérò pé a gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n rí traces wọn láwọn gbọ́ bí àwọn ọmọ kéékèèké ṣe ń sunkún. Wọ́n ń gbọ́, wọn ò rí wọn rescue o. Bí àwọn ọlọ́pàá, àwọn sójà, gbogbo wọn sì wọ́n náà wà pẹ̀lú wọn. Bàbá mi olóyè Májàsọ́lá Ìgbòho ṣá, ibo lẹ wà? Olóyè Ìgbòho, ibo lẹ wà? Ọ̀yọ́ State tẹ́ wà, Ọ̀yọ́ yín nínú Ìbàdàn tẹ́ ń gbé mà ná ti wá jíyàn gbé. Àwọn OPC Ìbà Gani Adams tẹ́ wà nínú Ọ̀yọ́, tẹ́ wà nínú Ìbàdàn, ibo lẹ wà? Ẹ lọ gba àwọn people yìí sílẹ̀. Ah, nǹkan tèmi fẹ́ sọ nìyẹn bẹ́ẹ̀. Olóyè Ìgbòho, ẹ lọ gbà wọ́n sílẹ̀. Àwọn ìrù ẹkùn dà? Ìrù ẹkùn security out kíní tẹ́ ṣẹ̀dá ńlẹ̀, ibo náà wà? Àwọn ìjà ẹkùn, ibo lẹ wà? Ẹ rọ́ lùgbò wọ̀nyí, ẹ lọ kó àwọn ọmọdé wá. Wọ́n náà rí ṣòkòtò ọmọ kékeré kan tó yàgbẹ́ sí tán yọ sọnù. Wọ́n ń gbọ́ ariwo àwọn ọmọ. Wọ́n rí traces tó sure evidence. It's very, ó yẹ kán ṣàwọn fídíò ibi tán ti rí gbogbo àwọn kinní wọ̀nyẹn. It's a very good evidence. Ibo làwọn people? Ọlọ́run ọba o. Mo àwọn kábíyèsí Elédùmarè. Báwo làwọn ọmọdé wọ̀nyí ṣe fẹ́, báwo irú àlá? Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, ó ti sú mi, Ọlọ́run. A ti ń pariwo, a ti ń pariwo, ẹ mójútó ilẹ̀ Yorùbá, ẹ mójútó ilẹ̀ Yorùbá, ẹ mójútó ilẹ̀ Yorùbá. Àwọn governors wa, wọ́n farí kunkun, wọ́n ṣorí kunkun, wọ́n ń ṣorí kunkun, wọ́n ń jí owó wa kó, wọ́n ń kó ọrọ̀ jọ. Àwọn tẹ́ ń ṣèjọba lé lórí náà ni wọ́n, àwọn náà ni wọ́n kó yìí o. Àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí, tẹ́ ń ṣèjọba lé lórí, àwọn náà ni wọ́n kó yìí o. Ẹ gbọ́ nǹkan tí ìyá yìí sọ, gbogbo wa náà ló ti wo fọ́nrán yìí.
Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawata, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us. Our state government. Engineer Seyi Makinde, please. And both the Nigerian Christians, please help us. Please, please help us. Oh. The children are here, they are crying so that we will not waste our life. Please help us. Oh. We need your help. Help us. Oh. Don't neglect us. Oh.
Ẹ̀yin náà ẹ wo abiyamọ. Ẹ rí gbogbo ọmọ kékeré sẹ́yìn. Ẹ rí gbogbo ọmọ kékeré sẹ́yìn. Ẹni tó bá lọ́mọ ìkókó sọ́wọ́, abiyamọ tòótọ́ á lè máa feel nǹkan tí mò ń feel lára nísìnyí. Ọlọ́run gbọ́. Kai, this is so emotional. Kai. Báwo lọmọdé yìí ṣe fẹ́ jẹun? Ọmọ kékeré tẹ́ ń wò lẹ́yìn tán gbé sẹ́yìn. Báwo lọmọdé yìí ṣe fẹ́ jẹun? Báwo lọmọ ṣe fẹ́ jẹun? Ẹ̀yin governors wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa, àwa ló dìbò yàn yín síbẹ̀. Kai! Ẹ jẹ́ ká dé gbọ́ nǹkan tí principal school yẹn, jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
I am Mrs. Alamu, FR. I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday, around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria, And Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians, that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost. Thank you very much.
Ẹ wá gbọ́, ẹ̀yin ènìyàn, ẹ wá farabalẹ̀ ńsìn kẹ́ wá gbọ́ nǹkan tí Engineer Ṣèyí Mákindé ohun tó sọ. Engineer Ṣèyí Mákindé ti release àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan síta láàárọ̀ yìí. Màá play fọ́nrán yẹn ńsìn kẹ́ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Look at this principal of the school. She look so quiet and gentle. Ọlọ́run á dá ẹ̀mí yín sí ńbẹ̀. Fọ́nrán kan wà lọ́wọ́ wa ńbí báyìí. Mi ò mọ, mi ò tíì really ṣe findings lórí fọ́nrán yẹn. Ara àwọn tí wọ́n jí gbé nínú igbó, wọ́n dẹ̀ gé orí man yẹn. Wọ́n gé orí ẹ̀, wọ́n separate orí ẹ̀ kúrò lára ẹ̀. Wọ́n dúńbú ẹ̀, wọ́n yọ orí ẹ̀ kúrò. Wọ́n gé kúrò láwọn ajínigbé. Káì, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Engineer Ṣèyí Mákindé sọ.
Situation at the Orire local government area, the abduction of some teachers and school children, and for our troops, our service commanders, and few wounded, both soldiers and hunters and other operatives, they are recovering fully, and the government will continue to take responsibility for ensuring that they fully recover and look after their medical bills. What we know right now is that seven teachers in all are involved, were abducted, and unfortunately we got a video this morning that one of the teachers, I understand that the maths teacher, was killed by the terrorists.
Ẹ gbọ́, wọ́n ti pa tíṣà kan.
Of course, our prayers are with the family.
Àbí ẹni tí wọ́n gé orí ẹ̀ yẹn ni tíṣà school yẹn ni?
We have decided
I think I need to do findings. Ó dà pé ẹni tí wọ́n gé orí ẹ̀ tán yọ sórí orí ẹ̀ sọ́tọ̀, ó dà pé tíṣà school yẹn ni.
That we will adopt not just the kinetic approach. There has been a lot of threats. There has been a lot of our leaders and elders, religious elders, especially the Baptist Convention, because one of the schools involved is a Baptist school. I want to appeal. We are not taking this lightly. I want to appeal to everybody, citizens, residents, in particular of Orire local government and the rest of the Oyo State. I want to appeal that we're doing everything within our power to ensure that this we
Ẹjọ́ rírò wọn náà ni wọ́n máa rò.
And we bring our children back safely. But it is a very difficult and challenging situation. So please, there may not be quick fixes, but we will continue to endeavor to push ourselves to the limits to resolve this quickly. And we will be briefing the press every evening, starting from this one tomorrow until More information becomes available. So that's where we are right now. If you have any questions.
Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ ẹjọ́ wọ̀nyí náà ni. Ṣé ẹ gbọ́ lára àwọn ọ̀rọ̀ tán sọ? Ó dàbí pé principal school yẹn lẹni tí mo rí nínú fídíò tí wọ́n gé orí ẹ̀. Mo ṣì fọgbọ́n wá fídíò yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀gá àwọn ọlọ́pàá, Ọ̀gágun Dísù, ohun tó wí. Wọ́n lọ visit ṣé Yewa ni àbí kí ni wọ́n ń porúkọ?
Ilé òde ní yàtọ̀ sí ìfẹ́ pátápátá la máa bẹ́ẹ̀ tó mọ̀ pé àwọn èèyàn wà tó ń wá wọn káàkiri. Bẹ́ẹ̀ mi ìfẹ́ sọ pé pèsè àlàwà ó láwọn nǹkan míì tá à ń ṣe náà. Àdúgbò bàtà bá ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa ń fún wa rí. Tó lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa ní rí. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ máa ṣe fáwa ni pé àdúrà kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run máa dáàbò yín, Ọlọ́run máa dáàbò yín náà.
Nǹkan tí mo ṣe ní kí mi wá fún mi kí n wá nìyẹn, mi ìfẹ́ rán yẹn wá, mo wá kí n fojú ara mi rí bẹ̀rẹ̀. Commissioner of Police ti ẹni tó dúró, Commissioner of Police ti Kwara náà wà níbí báyìí, náà wà níbí báyìí. Torí pé gbogbo igbó ìlú já síra wọn, gbogbo àwọn commissioners náà ti dìde ń sìn, lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀. So mo ní pé ká wá rí adékẹ́mọ̀ nǹkan tá à ń ṣe. So bọ́jà kan máa ṣe fáwọn àtàwà pọ̀ ní ẹ̀kọ́ ṣàdúrà pé Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ọlọ́run fún yín ṣe. Ọlọ́run sì rẹ kò ní tì yín lójú. Aṣọ ọbọ ò ní sa yín lẹ́sẹ̀, àti ọbọ ò ní sa yín lẹ́sẹ̀, Ọlọ́run fún yín ṣe. Ẹ̀yin náà ra àwọn ọmọdé náà ra àmì gbà.
Àmín. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ má worry.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà ẹ gbọ́, action yín la need, a need gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tẹ̀ ń rò kiri. Ẹ wọgbó lọ, ẹ kó àwọn ọlọ́pàá yín, gbogbo yín, ẹ̀yin sójà, ẹ wọgbó, ẹ lọ rescue àwọn people yìí. Ẹ wo báwọn abiyamọ ṣe ń kígbe nínú igbó pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Kí ni ojúṣe ẹ̀yin ìjọba wọ̀nyí fún wa? Why tẹ́ ṣe burú bílẹ̀, tẹ́ ṣe wicked bílẹ̀? Why you people are so wicked? And you people know about all this thing, insecurity in Nigeria. Ẹ̀yin ìjọba wa ló wà nídìí ẹ̀. Ẹ wo second command of àwọn, ṣé ISWAP náà pé tí Nàìjíríà náà wọ́n parọ́ fún wa pé àwọn ọlọ́pàá, àwọn ìjọba Amẹ́ríkà, àwọn náà sọ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ń takora wọn. Èwo la fẹ́ dì mú? Èwo la fẹ́ gbàgbọ́ ńbẹ̀? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí lẹ̀ṣẹ̀ ará ìlú? What is our offence? What is our offence? Àwa la gbára wa o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá, àwa la gbára wa. Òun la ṣe ń pariwo, ẹ jẹ́ ká fọwọ́pọ̀, ẹ jẹ́ ká Yorùbá nation, ẹ jẹ́ ká separate ara wa, we will handle ourselves. A á mójútó ilẹ̀ wa. Nígbà tí wọ́n kọ̀ kí wọ́n ṣe regional system of government, wọ́n kọ̀. Kí wọ́n pín ìlú, wọ́n kọ̀. Kí wọ́n mú ìwé Nàìjíríà constitution kan ya, kán tún míì kọ, wọ́n kọ̀. Wọ́n kọ̀. Àwọn tí wọ́n dẹ̀ ń kọ̀ tó ń fa kíkọ́rí wọ̀nyí, wọn ò ń ṣọmọ Nàìjíríà. Ẹ̀yin olórí wa, kí ló dé tí ẹ ya irú ẹ̀yà tẹ́ yà yìí? Tí ẹnu yín ò lè ká àwọn àjòjì tí wọ́n ń darí yín. Àwọn àjòjì tẹ́ apá yín ò ká. Ah! Ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹ̀yin adarí Nàìjíríà, ó mà ṣe fún yín o. Káì! Ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán yìí lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Wọ́n bẹ́ ìbọn tí bẹ́ẹ̀ náà, sójà tí mo gbé lẹ́yìn wà láwọn padà. Ó ní èyí tí máa ń yín nǹkan yẹn, ó ní èhè ní máa ń yín. Ó ní gbúùmù, ó ní nǹkan mú ìbọn kan ní, ó ní kèsì ẹyọ kan ní máa ń jáde.
BKA, BKA ló
Ó ní èhè náà bẹ́ẹ̀.
Ó ní bọ́n ti rí. Wọ́n ní kèsì àwọn
Fúlàní.
Àwọn bandit wọn náà Boko Haram. Pé àwọn Boko Haram, àwọn bandit ò lè ní.
Instrument yẹn.
Àmọ́ yin ìbọn gidi ní orí ló kó lónìí báyìí.
Báwo náà ṣe mọ̀? Wọ́n ní kì í ṣe bandit, Wọ́n ní pé kì í ṣe bandit, pé àwọn Boko Haram ni, pé àwọn ló ní instrument yẹn. Ìkọ̀ọ̀kan náà kan náà ni wọ́n ní. Kí ni ìyàtọ̀ tó wà nínú kíní? Kí ni ìyàtọ̀ tó wà nínú ẹ jẹ́ ká fi kíní.
Kódà ó ti bẹ́ẹ̀ nìkan lápá àti kan báyìí. Wọ́n bá dáná lọ ara lọ́wọ́ sára bí bàtà bẹ́ẹ̀ dé. Bẹ́ẹ̀ nínú àwọn ọdẹ kẹ́kẹ́ tí ìdìdì bọ́ lọ́wọ́ àwọn ọdẹ kan bẹ́nu gbó báyìí.
Ó máa ga o.
Báwo wá ni báyìí?
Àwọn ọmọdé ké sálọ dáhùn gbóhùn àti rí aṣọ sùkúù ya ọta àrí ṣòkòtò ọmọ kékeré kan tó ti yàgbẹ́ tó ti yọ sọnù. Gbogbo ẹ̀ lárí.
Tọ́ ẹ wo, kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. Èmi ọmọ yín náà ní Àkàlàmàgbò TV Show. A ti máa pàdé. Ó ṣeé ṣe kẹ́ ẹ bá wa lórí live nírọ̀lẹ́. Ẹ ṣé gan.